Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Olú ti ìlú Warri, Ogiame Atuwatse kẹta ni ó ti ń sọ pàtàkì jíjókòó sọ̀rọ̀ pẹ̀lú ìjọba láti lè wá ọ̀nà àbáyọ sí ìṣòro tó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu láti lè tún orílẹ̀-èdè yìí ṣe. Nínú ọ̀rọ̀ tí ọba náà sọ tí wọ́n sì bu ọwọ́ lù ni wọ́n ti ń rọ àwọn ọ̀dọ́ pátápátá láti lo gbogbo agbára tí wọ́n ní láti fi tún orílẹ̀-èdè yìí ṣe. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ni ó ti ń jírẹ̀bẹ̀ sí gbogbo àwọn olùgbé àti ọmọ ìpínlẹ̀ Èkìtì láti má jọ̀wọ́ ara wọn fún àwọn ọ̀bàyéjẹ́ èyí tó lè fẹ́ lò wọ́n láti dá rògbòdìyàn sílẹ̀ ní ìpínlẹ̀ náà. Gómìnà tẹ̀síwájú láti ṣe ìlérí wípé àwọn yóò gbìyànjú láti dáàbò bo ẹ̀mí àti dúkìá ní ìpínlẹ̀ ọ̀hún tí ìfẹ̀hónúhàn náà bá padà di iṣu àtayànyàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, Yorùbá ní bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán lè kọ́nà. Látàrí ìwọ́de tí yóò wáyé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, ilé ẹ̀kọ́ gíga fásitì UNILAG ti kéde wípé ìdánwò èyí tó ń lọ lọ́wọ́ ní ilé ẹ̀kọ́ náà ni àwọn ti sún sí ọjọ́ mìíràn, bí ó tilẹ̀ jẹ́ wípé wọn ò tilẹ̀ tí ì sọ ọjọ́ ọ̀hún. Nínú àtẹ̀jáde tó jáde kákàkiri ilé ẹ̀kọ́ yìí ní àná Ọjọ́rú ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ẹ̀ka ìbáraẹnisọ̀rọ̀ yẹn, Adéjọkẹ́ Alága Ibrahim, tí ó bu ọwọ́ lù, ó fi léde wípé ilé ẹ̀kọ́ náà pinnu láti ṣe èyí láti lè dáàbò bo ẹ̀mí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, Very Dark Man ni ó ti ń kí àwọn ènìyàn nílọ̀ láti ṣọ́ra fún ẹ̀mí ara wọn kí wọ́n sì pa á mọ́ dáradára, pàápàá jùlọ ní àkókò yìí tí àwọn ènìyàn pinnu ìwọ́de. Very Dark Man ló sọ èyí látàrí fọ́nrán kan tó ń jà ràìnràìn lórí ayélujára níbi tí àwọn kan ti ń yin ìbọn ní àárín ìlú ní ìpínlẹ̀ Imo.
Now wow. So you heard the gunshots, you saw the armed men. See the people that even recorded the video, she has a shake. You gonna say the state they in hot fire. So that's Imo State, Nigeria.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn àgbà bọ̀ wípé ènìyàn láṣọ ènìyàn. Gbajúmọ̀ olórin orí ìtàgé ni Oyinlọ́mọ Dàmọ̀ ni ó ti ń ké pe gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun láti wá ṣe àyẹ́sí rẹ̀ níbi ètò orin kan èyí tó máa wáyé ní ìlú London ní ọjọ́ 3 oṣù kẹjọ yìí. Oyinlọ́mọ Dàmọ̀ ló ṣe àlàyé ètò orin náà ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí ayélujára rẹ̀, tó sì rọ àwọn ènìyàn láti ṣùgbà òun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ká dá ọpẹ́ padà fẹ́ni tí ọpẹ́ yẹ fún. Èyí ni ọ̀rọ̀ tí gbajúgbajà olórí ẹ̀mí Adéyínká Aláṣeyọrí fi léde lórí ìtàkùn ayélujára rẹ̀ bí wọ́n ti ń ṣe àṣekágbá ètò orin tòun ti àdúrà kan èyí tí ó ṣe ní ilẹ̀ òkèrè, tó sì tún ṣe àdúrà fún gbogbo àwọn tó ṣe agbátẹrù ètò náà fún ìfẹ́ tí wọ́n fi hàn sí i. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ikú dòrò ẹni rere lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀, olórin, òṣèré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ti ń ṣe ìdárò àgbà olórin àti sọ̀rọ̀sọ̀rọ̀ Onyeka Onwenu tí àwọn kan tún máa ń pè ní Elegant Stallion. Bí màmá náà ti dágbére fáyé ní ẹni 72. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àgbà olórin náà ló gbẹ́mìí mì lẹ́yìn tí ó kọrin níbi ayẹyẹ ọjọ́ ìbí ọ̀gá àgbà kan ní ọjọ́ Ìṣẹ́gun ní ìpínlẹ̀ Èkó. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n du ẹ̀mí ìyá yìí tó sì ṣe bẹ́ẹ̀ gbẹkuru jẹ lọ́wọ́ ẹbọra ní ilé ìwòsàn tí wọ́n gbé lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìdárò tóun ti àdúrà ni wọ́n fi ń kí olóògbé náà wípé ó dìgbò ṣe. Oníjú báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la máa fi pàdé. Ó dàbọ̀.